Káalẹ́ gbogbo ènìyàn o. Ẹ káalẹ́ gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ oòjíire. Ṣé dáadáa la bá yín? A kú àṣekù ọdún, ẹ̀mí wa ó ṣe púpọ̀ rẹ̀ láyé. Ìbàǹbá fọlọ́run ọba mi Èdùmàrè, olúwọ̀rọ̀wọ̀rọ̀ ọba tí jóun ni. Ọlọ́run ọba mi ọ̀rọ̀, àríro àlá, ọba tí jóun ni, ọba mi àrà tí fi gbogbo ọjọ́ dára bí ọjọ́. Mo dúpẹ́ o. Ìbà Ọlọ́run, ìbèyàn, ìbà ọmọdé, ìbà ọkùnrin, ìbà obìnrin, ìbà àgbàlagbà, ìbà ẹ̀yin ìyá mi òṣòròǹgà, apanimọ́wàágún, olókìkí òru, ẹ̀yin arógbáṣọ mọ́balẹ̀, ìbà yín o. Mojúbà kí n tó wọlé. Ìbà èṣù ọ̀dàrà, abániwọ́ràn bá rí dá, òbẹ́lẹ́kún sunkún, ẹlẹ́kẹ́lẹ́kún sunkún, láàárọ̀ yẹn ń ṣẹ̀jẹ̀. Ìbà onílé oríta, èṣù ọ̀dàrà, ìbà mọ́sẹ́ o. Ìbà ògún lákàáyé, ọ̀sìn mọ́lẹ̀, olómi lílé fẹ̀jẹ̀wẹ̀, òlásọ lílé fìmọ̀kímọ̀ bóra. Ìbà mọ́sẹ́ o, kógun mọ̀sẹ̀ mi, kó mọ̀sẹ̀ ẹ̀yin olólùfẹ́ mi ní tilé tó kó. Ẹ rí lásàlẹ̀ yìí tí mo gbé wá lónìí kékeré ni lórí ọ̀rọ̀ bílùú ṣe rí, bílùú ṣe dà. Mo rí i pé online ọ̀rọ̀ Yorùbá Nation ó ti wá di ní táwọn èèyàn ò mẹ́nu bà mọ́. Ẹ dákun, kí ni ń ṣẹlẹ̀ gan kò yé mi. Mo fẹ́ kẹ́ comment sábẹ́ comment section mi. Kí ni ń ṣẹlẹ̀ lórí Yorùbá Nation? Ṣé kò sí Yorùbá Nation mọ́ ni? Because ó ti ń rí bákan bákan lára àwọn èèyàn. Nítòsí wà ńlẹ̀, ó yẹ ká máa dunnú, ká máa sọpẹ́ ni. Because torí pé 2026 tá a wà yìí, èmi sì nígbàgbọ́ pé ẹ̀kọ́ ò fojú mímu hàn. Bẹ́ẹ̀ ni, láṣẹ Èdùà, láṣẹ Èdùmàrè, láṣẹ bàbá mi Àgbọnnìrègún, yóò rí bẹ́ẹ̀, yóò sì ṣẹ bẹ́ẹ̀. Òní ni Jímọ̀ o, òní ni Jímọ̀. Ọ̀rọ̀ náà rí bákan bákan. Mo fẹ́ kẹ́yìn èèyàn kẹ́sì ẹ̀ comment bọ̀. Lákọ̀ọ́kọ́, ẹ kọ́kọ́ bá mi share program yìí, kẹ́ẹ̀dẹ̀ bá mi like ẹ̀, kẹ́ẹ̀dẹ̀ bá mi comment lórí ẹ̀. Ẹ má wàá gbàgbé o láti bá mi subscribe sórí YouTube Yorùbá tí ń ṣe Yorùbá Ẹ Jí Ẹ Má Sùn lórí YouTube. Ẹ bá mi lọ subscribe Yorùbá Ẹ Jí Ẹ Má Sùn. Èmi ọmọ yín náà ni, olólùfẹ́ yín, Yorùbá Ẹ Jí Ẹ Má Sùn ló ń kí yín pé ẹ kú kalẹ̀. Ẹ rí nǹkan tí mò ń sọ̀rọ̀ pa rẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation ṣe Yorùbá Nation. Bàbá wa Akíntóyè, ẹ dákun, kí ni ń ṣẹlẹ̀ náà? Bàbá wa ìmáàmù ilẹ̀ Yorùbá ní Kwara, nílọrin, kí ni ń ṣẹlẹ̀? Àgbọ̀n kankan latest kankan àgbọ̀n mọ́. Bàbá àṣà ti ṣe ilẹ̀ Yorùbá, àwọn nìkan ni mo rí tó sọ̀rọ̀ lénìí nípa ní àná nípa rẹ̀ tán ni pé a kó àmójúbà. Inú mi dùn gbà tí mo rí, ṣùgbọ́n mo rí pé àwọn èèyàn yòókù wọn sọ̀rọ̀ ń pa rẹ̀ mọ́. Onítìrẹ, kí ló ń ṣẹlẹ̀? Àgbúrò yín online, kí ló ń ṣẹlẹ̀? Ẹ tag mi, ẹ tag mi, ẹ jẹ́ kí mi náà mọ nǹkan tó ń ṣẹlẹ̀ látọ̀dọ̀ yín. Sẹ́ni pé mo sọ̀rọ̀ kan, mo ní àtọ́nítìrẹ àtọ̀dọ̀ bàbá Adébánjọ Adéyànbá Akíntóyè, nǹkan kan náà ni gbogbo wa o, nǹkan kan náà, because ibi kan náà ni gbogbo wa ń roko sí. Ẹ dákun, fàǹfà èmi jù ẹ̀mí ò jù ọ́, ẹ dákun, ẹ jẹ́ kó rokun gbàgbé. Olóyè Sunday Igboho, ẹ ṣiṣẹ́ láàrin yẹn, ẹ ṣiṣẹ́ láàrin yẹn lórí ọ̀rọ̀ Onítìrẹ àti bàbá Akíntóyè. Ẹ dákun, ẹ bá wa ṣiṣẹ́ láàrin yẹn. Mi ì fẹ́ kó sí fàǹfà. Ẹ jẹ́ kí gbogbo wa ká come back to one, ká wá sójú kan, kí àgbọ́yé àti íńtánẹ́ẹ̀tì torí ẹ̀ dààmú lé lórí kó lè wá símúṣẹ lórílẹ̀‐èdè Yorùbá Nation. Mo sì mọ̀ pé lágbára bàbá mi Elédùà, n tá à ń pè fún yóò wá símúṣẹ o, láṣẹ Èdùmàrè. Mo sọ̀rọ̀ kan níjó ní àwọn few people ló kàn wo ohun tí mò ń ṣe n tó dáa, àwọn.
Àwọn èèyàn kì í fẹ́ ní tí ó bá jẹ́ bíi comedy, comedian làwọn èèyàn ń like tí wọ́n ń rí wò ní YouTube. Àwa àfirawálẹ̀ ni, volunteer ni, voluntary ni la fi la ṣe pẹ̀lú láti máa jẹ́ ká láti máa jí àwọn èèyàn lórí pé bílẹ̀ Yorùbá ó ṣe gbòmìnira. Ó ṣe pàtàkì sáà tá a dúró yìí. Mo sì mọ̀ pé ó ṣe pàtàkì sẹ́yìn ẹnì kọ̀ọ̀kan nílẹ̀ Yorùbá. Ẹ dákun, gbogbo ọ̀nà, ẹ̀yin tèmi, ní gbogbo ọ̀nà, ẹ máa bá mi wo ètò mi ní YouTube. Ilé fi máa rí mi lóòrèkóòrè o. Ẹ rí i pé mò ń tẹnu mọ́, ilé fi máa rí a lóòrèkóòrè because ẹ mọ nǹkan tí Nàìjíríà ń sọ pẹ̀lú data or no data báyìí. Ẹ dákun, n tẹ́ fi lè máa rí wa gbọ́ nìyẹn lóòrèkóòrè. Tẹ́ ẹ bá ṣe ń wò wá, tẹ́ ẹ ń follow wa, iná ni mo máa nú àwọn náà dùn. Tẹ́ ẹ bá mi subscribe sórí YouTube mi, tèmi náà rí yín pé àwọn èèyàn mi wọ́n ń gbéra pẹ̀lú mi, inú mi mọ̀ dùn. Tí mo kàn ní kí wọ́n sọ ní àṣálẹ́ nìyẹn lórí ọ̀rọ̀ ìyá ọlọ́sùn òsì ìyá ọlọ́sùn ní Ìlọrin. Ó dà pé àti ń rí wọ́n ní wọ́n ti mú àwọn méjì kan, àti ìgbọ́ outcome tó ṣẹlẹ̀ lórí àwọn méjì tí wọ́n mú. Ẹnìkan náà sì jáde náà, àwọn afá, bóyá Adégúnwà ni àbí bàbá yẹn, mi morúkọ wọn ṣá. Mo sáré fídíò wọn, mi ní láǹfààní àti ṣàfihàn fídíò wọn, ẹ dákun, àti fọ́tò wọn, mi ní láǹfààní ẹ̀. Ṣùgbọ́n àwọn náà sọ̀rọ̀, wọn ní kí àwọn ọlọ́pàá ṣèwádìí dáadáa lórí ọ̀rọ̀ náà. Ṣùgbọ́n ọ̀rọ̀ tí wọ́n sọ, mo kàn rí pé wọ́n wà bias lórí ọ̀rọ̀ náà fáwọn mùsùlùmí, torí nǹkan tó ṣẹlẹ̀ tẹ́mi rí. Tẹ́ bá wo fọ́nrán ìyá yẹn, wọ́n ti ṣe fídíò ìyá yẹn láti bíi 3 months ago sẹ́yìn báyìí, tí àwọn olóòṣà lọ, àwọn àáfàá lọ bá wọn lé pé wọn gbọ́dọ̀ gbàbí kan kọjá mọ́, wọn gbọ́dọ̀ ṣe kíní kan kọjá mọ́, kó tó wá rí pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ṣẹlẹ̀, which is wọ́n ti ń threaten woman yìí, wọ́n ti ń threaten ìyá ọlọ́sùn yìí látẹ̀yìn wá sẹ́yìn sẹ́yìn, because fídíò tá a rí, fídíò yẹn, ó jẹ́ kó yé wa pé wọ́n ti ń threaten ìyá yẹn látẹ̀yìn wá. Adégúnwà, ẹ̀yin lẹ́ẹ̀ try láti lọ wo fídíò yẹn. Ẹ má wulẹ̀ sọ̀rọ̀ lórí bí tẹ́ ń sọ̀rọ̀ lọ́mọ pé ìyá yẹn náà máa ní ẹ̀ṣẹ̀ kàbí méjì tó ṣẹ̀. Ẹ lọ wo fídíò tó ti ṣe sẹ́yìn pẹ̀lú tí wọ́n ṣe pẹ̀lú ìyá yẹn, pẹ̀lú wọ́n ṣe wá bá ìyá yẹn lé, tó jẹ́ pé yọ́nà ó fẹ́ dìjà díẹ̀ lókù pẹ̀lú fídíò tá a rí. Ọlọ́run ló kàn bá wọn pẹ̀tù sáwọ̀ yẹn. Ẹ ti get. Ẹ mọ́ sọ̀rọ̀ lọ bí tẹ́ ń sọ̀rọ̀ lọ́mọ pé bóyá ìyá yẹn ní ẹ̀ṣẹ̀ kan àbó ti ní kinní kan, bó gbé kinní kan bí nǹkan nǹkan, ẹ kúrò lórí ẹ̀. Ṣẹgbọ́? Ẹ dákun, àtúnṣe là ń wá, àfẹ́jà nílẹ̀ Yorùbá. Sẹ́wọ̀n pé mùsùlùmí yìí ilẹ̀ Yorùbá, oníṣẹ̀ṣe ilẹ̀ Yorùbá, nǹkan kan náà ń gbogbo wa o. Ẹ jẹ́ ká rántí pé nǹkan kan náà ń gbogbo wa, ṣùgbọ́n kò sí ẹni tá a bí níbí náà. Ìbí ẹnì kọ̀ọ̀kan wa, tá a bá lọ ṣe findings ní agboolé ẹnì kọ̀ọ̀kan, ní ìdílé ẹnì kọ̀ọ̀kan, á rí i pé ẹni kálukú ti wá ní ìdílé ẹlẹ́bọ. Adé tán lẹ́yìn kálukú ń gbẹ̀sìn tí mo fẹ́ ká mọ̀ nù. Ẹ dákun, ẹ dákun, ẹ má gbàgbé o lọ́rọ̀ tí mo sọ. Ẹ̀yin Yorùbá Nation ṣe Yorùbá Nation, àwa sì wà lórí ẹ̀. Mo sì mọ̀ pé dúndùn lọ́sọ̀ọ̀sọ̀. Olóyè Sunday Igboho, ẹ dákun, ẹ̀yin náà ẹ má bá fohùn ránṣẹ́ lóòrèkóòrè. Ẹ má jẹ́ kó jẹ́ orí TikTok nìkan, ẹ bá fohùn ránṣẹ́ lórí YouTube náà ká máa rí yín wò. Ẹ dákun, ẹ sì tag àwa tá a gbá àwọn ọmọ yín náà tá à ń tẹ̀lé yín bẹ́ẹ̀ ṣe rí wa rí, ṣùgbọ́n àwa mọ̀ yín. Ẹ dákun, ẹ má tag àwa náà ká máa rí yín wò, kó jẹ́ pé àwa náà máa gbọ́ yín lóòrèkóòrè. Kẹ̀sì máa bá wa sọ̀rọ̀ síta, kẹjọ kó mọ̀ pé Yorùbá Nation, we are still stand on our feet. Àti àkúò lórí ẹ̀ o, ibẹ̀ náà la sì wà. Kò jù báyìí lọ. Àsítí lásán ni mo kàn ní kí wọ́n ṣe lásàlẹ̀ yìí gẹ́gẹ́.